Lówó. Èmi àlówó. Àìtètè lówó lọ́mọdé, ànílágbà. Aláìlówó lọ́mọdé kì máa ń ṣọ̀lẹ. Ayé ni mo máa bọ̀wọ̀. Money, money on my mind. Money, money on my mind. I dey hustle for my money every day. I pray to God every day. Àṣẹ náà náírà náà látún ná dọ́là. Àwọn ọmọ bọ́wọ́ kan lójú bó kọlà. Orí ló mọ̀ lọ́la. Mo ń ṣiṣẹ́ mi ní kí n tó gba dọ́là. Ṣebí na God dey do am for me. My God go do am for you. Ènìyàn lówó. Àìtètè lówó lọ́mọdé, ànílágbà. Aláìlówó lọ́mọdé kì máa ń ṣọ̀lẹ. Ayé ni mo máa bọ̀wọ̀. Àròpin tènìyàn, iṣẹ́ Olúwa ò jẹ́ bẹ́ẹ̀ o. If you know me before, you go know say story don change. Orílẹ̀ tó Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀ tó bá di àwọn mo ti hustle gan-an. Nísẹ̀yìn mo gbádùn gan-an. In fact, ayé dùn gan-an. Ayé dùn jẹ́ jù. Ṣebí na God dey do am for me. My God go do am for you. Ènìyàn lówó. Àìtètè lówó lọ́mọdé, ànílágbà. Aláìlówó lọ́mọdé kì máa ń ṣọ̀lẹ. Ayé ni mo máa bọ̀wọ̀. Ayé la bọ̀wọ̀, ayé la bọ̀wọ̀. Ayé ni mo bọ̀wọ̀, ayé ni mo bọ̀wọ̀. Owó jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn, jẹ́ rí ẹ mú ṣeun rere. Ojúmọ́ ti mọ́ náà, ojúmọ́ ò ní ti mọ́. Bí ojúmọ́ bá sì mọ́ yálà pérégedé ní.
Wọ́n ti bínú kọ́, wọ́n ti dà kọ́ sómi. Wọ́n bínú yọ̀, wọ́n dayọ̀ sí pẹ́. Igi àràbà ti tẹ́rù tọmọ tó fàtẹ́gùn sí wa. Wọ́n ti wó balẹ̀. Ọlọ́run o, ayé mà níkà o. Bádéjọ, Bádéjọ, Bádéjọ o.
Ìpẹ̀lẹ́ mà, ẹ kú àtẹ̀mọ́ra, ọ̀nìrẹ́ àtẹ̀yìnkú mà.
Àǹtí mi, ẹ má sunkún mọ́. Ẹkún àsunjù kò dára fún ìlera ara yín, pàápàá fún ojú. Ṣùgbọ́n èmi mọ̀ pé ẹnikẹ́ni tó pa chief, Ọlọ́run á mú.
Iye.
Ẹ pẹ̀lẹ́ mà. Àní irú ẹ̀ mọ́.
Ìtàrí yóò dáa. Ó dáa.
Ẹ jọ̀ọ́, ọmọ olóògbé àtìyàwó ẹ̀ ńkọ́?
Gbogbo àwọn ọmọ olóògbé òkè òkun ni wọ́n wà. Ìjẹta sì ni ìyàwó wọn lọ bá wọn. Ọmọ wọn kan tó wà ní bíbá ìdílé.
Ẹ pẹ̀lẹ́. Wọ́n ní ẹ̀yin àti olóògbé ni ẹjọ́ ń gbé.
Rárá o, àárọ̀ yìí ni wọ́n ránṣẹ́ pé gbogbo wa. Cook pẹ̀lú gateman ló ń gbé pẹ̀lú chief.
Gateman, wọ́n lẹ́yìn àti olóògbé jọ wà dáadáa.
Bẹ́ẹ̀ ni, àjọ ń gbé ni.
Dájúdájú ìgbà tí àwọn agbanipa èdè ẹ̀yin lẹ ṣí gate fún wọn.
Agbófinró, irọ́ o, èmi kọ́ o. Ọlọ́run jẹ́ àfọwọ́ ara wa síra wa. Ní tilẹ̀ ń tọ́lọ́hún ẹnu géètì mo wà ní ìjọ tí kìíní táwọn yìí ṣẹlẹ̀. Ṣùgbọ́n èsì kéré jù kò gba ẹgbẹ́ ọ̀dọ̀ mi kọjá níbi èèyàn ẹnìkan ọ̀gbẹ́nu géètì kọjá tàbí lágbúrò gbọ́gbù lẹ́yìn bàbá àkọ́kọ́ gàkú ni. Èmi kọ́.
Níbo ni kóòkù wà?
Ó ti tó bí oṣù kan tó ti sá cook.
Tó túmọ̀ sí pé gateman àti ẹ̀yin lẹ wà nílé.
Ó ti tó bí ọ̀sẹ̀ kan tí mo ti lọ bá kọ́sìn mi ṣe bẹ́ẹ̀dẹ̀, ibẹ̀ ni mo wà.
Ìrírú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Màmá, ẹ jọ̀ọ́ bá tọ́jú màmá, eré ti dàgbà. Ọkọ ẹ pẹ̀lẹ́, ọkùnrin ní mo fẹ́ kẹ́ ẹ ṣọkàn ọkùnrin. Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe fún mi. Tí bá ti nídìí ní àgọ́ wa, mo máa invite wa, ẹ jọ̀ọ́ ẹ dá mi lóhùn. Torí a lè ní àwọn ọ̀rọ̀ kan àbí méjì láti bí yín. Ọkú àtẹ̀yìn náà, tá a bá nídìí ní àgọ́ wa, a máa pè yín, ẹ jọ̀ọ́ ẹ dá wa lóhùn.
Ìṣe Ọlọ́run fún yín ṣe o.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ṣí gan o, ẹ ṣé o.
Gẹ̀tùmá, ẹ máa ní láti tẹ̀lé wa lọ ságọ́ wa. A fẹ́ fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò.
Officer, to go with me. This only thing I know how to say o.
You, the whole detective. Okay, let me ask you this. Ìbọn tó ń lò, your special gun, Molua.
Sir,
Can you listen to yourself? But won't stutter. We hold you. Do you know that? Ní point tó pa Chief Bádéjọ sí, ìbọn ẹnu bá mi. Bàtọ́ máa yọ ọta lára Chief, ọta tó wà nínú ìbọn ẹnu yọ.
Sir, I can explain, sir.
No. O lè explain anything. Má àwíjàre kankan sí lọ́rọ̀ ẹ̀yà tọ̀. O kàn disappoint me ni. I trusted you so much. O disappoint me. But I know disappoint me. So, so, so much. Today, má bọ̀ mi. Má bọ̀.
Sure, sir.
Take her away. Or lock her up in the cell.
Oh, Oga, sir, please, sir.
Take her away.
Please, please, sir. Please, sir, I can explain, sir.
We get out of this place. Ó ló fẹ́ rí mi, kí ló fẹ́ rí mi fún?
Lóòótọ́ ni mi ò ní àwíjàre kankan lẹ́nu. Mo fẹ́ kẹ́ wo record mi látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìkan tó transfer mi dọ́dọ̀ yín. Mi ò ní any bad records. Mo máa ń ṣiṣẹ́ mi lótìtọ́ àti òdodo ni. Látìgbà tí mo ti dé ọ̀dọ̀ yín, gbogbo àwọn iṣẹ́ tí mo ti máa ń ṣe, ẹ máa ń gbóríyìn fún mi lẹ́yìn mi àti níwájú mi, sà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, set up ni. Mi ò lè ṣe irú nǹkan báyìí, sà.
Kí ló wá sọ in essence? Pé kí n dálẹ̀ kí n jẹ́ kó máa lọ láti àlàáfíà.
Not at all, sir. Mo kàn fẹ́ kẹ́ fún mi ní second chance ká lè ṣèwádìí nǹkan tó ṣẹlẹ̀ yìí ní fínífíní. Torí pé bí chief ṣe kú òye mi, but mo fẹ́ try láti ṣèwádìí bí wọ́n ṣe bá bọ̀ mí bẹ́ẹ̀ ni, sir.
Ah, mo dá ọ̀rọ̀ tí o bá mi sọ rò. Mo rò pé òkè ṣọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ó ló jẹ́ kí n decide pé ká meeting bí. Ṣé o rí Inspector Anu? Mo ti try ẹ so many times. Mo ti ṣe tests fún ẹ severally tó yẹ pé o ò fail me. Ṣùgbọ́n ṣùgbọ́n ẹ̀dá máa ń change. Mi ìfẹ́ situation tó yẹ pé màá lọ finú tán ẹ̀ sìn, màá lọ já mi kulẹ̀. Mi ní fẹ́ regret nǹkan tí mo fẹ́ ṣe yìí o. I don't want to regret it.
Mo promise yín, sir, pé ẹ ní kábàámọ̀ lórí mi. I promise you, sir.
Okay. Tó bá ti dá mi lójú pé mi ò ní regret action tó fẹ́ take it.
Ah, no, ẹ ní regret it, sir.
Okay. Torí I'm putting so much to this job so pé mi ò ní fẹ́ lose integrity mi. Gbogbo necessary information tó máa need wà níbí.
Okay.
Everything.
Okay, sir.
And even gun is there.
All right, sir. Thank you, sir.
So, Inspector Tobi á máa help ẹ nínú àwọn investigation ẹ.
Okay.
From the outside, though.
All right, Okay, sir.
From the outside.
All right. Thank you so much, sir. Thank you.
That's your gun. Good luck. I'm very careful, please.
Okay, sir. Yeah, hello? Yeah, mo ti wà ń bẹ̀. Má worry, màá wà careful. Èmi náà mọ̀ pé security bíbẹ̀ máa ń tight gan. In fact, ó pọ̀ gan. No, má worry, má worry, má worry, má take care ara mi. Màá call ẹ later. Ó ṣe gan. Yeah. All right. Okay.
Nínú àwọn tó ń bá Chief Bádéjọ ṣiṣẹ́, a rí pé ẹ wà lára àwọn oldest staff, ẹ tí wọ́n jẹ́ personal secretary náà. Ṣé Chief ń bá anybody jà ni? Àbí wọ́n figagbága pẹ̀lú ẹnìkan nípa contract? Àbí àwọn àtàwọn ọ̀rẹ́ wọn fa wàhálà kan àbí mi?
Ọ̀gá mi ò kì í ṣe oníwàhálà kankan, kò dẹ̀ rí ẹnikẹ́ni figagbága.
Ok, àǹtí, ṣé ẹ sure pé olóògbé ò kì í jẹ́ àwọn staff lówó? Àbí wọ́n máa ń ní problem pẹ̀lú àwọn staff?
Kò sẹ́nikẹ́ni tọ́gàá mi jẹ lówó, kò dẹ̀ sí staff kankan tí mi ò mọ̀ pa salary ẹ̀ nínú wọn.
Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀, ìgbà wo ni Chief débi iṣẹ́? Àti pé báwo náà ṣe ṣe movement wọn as personal secretary wọn, ó yẹ kí ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀gá mi débi iṣẹ́ ní aago 10 àárọ̀ lọ́jọ́ náà.
Okay.
Lẹ́yìn wákàtí kan sẹ́yìn díẹ̀, wọ́n gba ìpè kan. Wọ́n láwọn fẹ́ dé KSK company kan. Wípé àwọn dẹ̀ máa gbabẹ̀ lọ bank. From there, àwọn máa lọ síbi ayẹyẹ ìnáwó ọ̀rẹ́ àwọn kan.
Okay.
Bọ̀gbà tó padà dé ní aago 6 kọjá díẹ̀, wọ́n gbé ₦4.2 million kan wá.
Kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n láwọn fẹ́ gbé owó yẹn lọ sí Ìyẹ́sí ní ọ̀dọ̀ ọba Adérelé ní àárọ̀ ọjọ́ kejì.
Okay, so business ló dà wọ́n pọ̀.
Èmi ò mọ àárín yẹn o, àmọ́ wọ́n ra ilẹ̀ kan ní ọwọ́ àwọn mọ̀lẹ́bí kan. Táwọn mọ̀lẹ́bí tó kù dẹ̀ gbógun dìde láti máa bá wọn jà. Owó yẹn ni wọ́n fẹ́ lọ fi dí wọn lẹ́nu.
Okay, so wọ́n wá gbówó yẹn lọ sílé.
Bẹ́ẹ̀ ni.
Oh, good. Okay. So kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ẹ̀yìn ilẹ̀ ṣúkà tó kúrò lọ́fíìsì lọ́jọ́ yẹn látàrí àwọn ọmọ wọn tó pè láti ìlú òyìnbó tó ń bá sọ̀rọ̀.
Oh, serious ojú ọmọ. Kí ló dé tí àbúrò ẹ ṣe béèrè just $100 from you tó fún? Èló ní $100? But that is not an excuse. Oh, jọ mí, honestly, oh, jọ mí. Ah ah! Wait o, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Sórí anytime táàbúrò ẹ bá nídìí kankan tó béèrè owó lọ́wọ́ ẹ̀ tó lóun ò lówó lọ́wọ́ pé kó fún un tó ò fún un, èmi gan máa stop láti máa send owó sí ẹ. O mọ iye tí mo máa ń fún yín every month, àbí? Mi ò fẹ́ gbọ́ explanation kankan, má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. No, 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 it won't get to that. Anyway, ṣé ẹ wà okay? Just promise me this kind of situation won't repeat itself. No, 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 no. Àásọ yẹn ń gbà mí. Mo fẹ́ mo la máa sọ ń gbà mí. Mo fẹ́ bá àbúrò ẹ̀ náà sọ̀rọ̀. Àṣé ìwọ nìkan lọmọ daddy ni? All right, jẹ́ kí n bá sọ̀rọ̀. Jẹ́ kí n bá sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ gbé yẹn dé ojú ọ̀nà tá a fi juwọ́ síra wa kó dàárọ̀. Láàárọ̀ ọjọ́ kejì òkú wọn ni mo gbọ́.
Oh my God. Ṣó dá yín lójú pé gbogbo nǹkan tẹ́ sọ fún mi yìí bó ṣe rí nìyẹn? Ẹ láfikún kankan.
Èyí tèmi mọ̀ mo, òun ni mo sọ yẹn.
Ah, okay. Thank you so much for your cooperation. Tí bá tún ní anything láti béèrè lọ́wọ́ yín, màá máa pè yín.
All right.
Ẹ ṣé gan.
You're welcome.
Thank you.
Mo ò lè sọ pé èèyàn báyìí ni. Because ìgbà tí màá fi délé, mo bá àwọn family, àwọn ẹbí. Then ìrònú ikú daddy àti ìbẹ̀rù kò fún mi láyè láti lè wọlé, mi ò lè wọlé.
Ìbẹ̀rù fún kíni?
Ní àárọ̀ ọjọ́ yẹn, daddy pè mí lórí fóònù, wọ́n ní dandan mo gbọ́dọ̀ wálé. Mo sọ fún wọn pé cousin mi fẹ́ ṣe birthday, mi ò dẹ̀ lè wá until the second day. But ìgbà tí màá fi délé, mo ti bá daddy tó pè mí. Mo ti bá wọn nínú àgbàrá ẹ̀jẹ̀, wọ́n ti kú.
Èló ló béèrè lọ́wọ́ daddy ẹ̀? Èló ló need láti fi lọ sọ́dọ̀ àwọn cousins ẹ̀, because mo understand pé as a student máa need owó kan. Bóyá owó tó ń fún ẹ ò tó, àbí o fẹ́ lọ béèrè owó sí lọ́wọ́ wọn, wàá mọ̀ bóyá wọ́n máa fún ẹ. Wọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Tell me.
Daddy fún mi ju owó tí mo béèrè lọ́wọ́ wọn. Wọ́n fún mi ní enough money. Mi ò dẹ̀ padà sílé until ìgbà tí wọ́n pè mí pé wọ́n ṣaláìsí. Kò jù bẹ́ẹ̀ lọ. I don't understand.
Ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ta ló wá fẹ́ gbowó ní gbogbo àwọn tó wà nílé báyìí?
Mi ò mọ̀. Ẹ wo, ọjọ́ kẹta ni mo dé láti London. In fact, ọjọ́ tí wọ́n pè mí gangan ni mo dé.
Àwọn family ọkọ mi ò dẹ̀ sọ fún mi pé àwọn rí owó kankan. In fact, ìgbà tẹ́mi kọ́ dé mi ò rí owó. Àbí millions of naira ṣáà ṣe ọmọ kékeré owó. Mi ò rówó. Bẹ́ẹ̀ni. Ah, God. Òun náà ló jẹ́.
Wọ́n lẹ̀ ń pè mí mà.
Ìwọ ni.
Èmi kọ́.
Ìwọ kọ́? Owó tó gbé wọlé kọ́ ló wọ̀ ẹ́ lójú.
Èmi kọ́, olórí mi ni chief nílé pa chief, olórí mi ni wọ́n.
Lẹ́yìn tó kówó pamọ́, ó wá pa àwọn family chief. Àbí kò ṣe bẹ́ẹ̀?
Èmi kọ́, your creator can testify, èmi kọ́.
Dákẹ́ ẹnu ẹ. Wo ṣó fẹ́ gbọ́, ó better kó jẹ́wọ́ sí tó bá fẹ́ wàhálà. Ó better kó sọ gbogbo nǹkan tó mọ̀ pa kú chief.
Ẹ wo kété yíjọ́ tí wọ́n pa chief tán ni mo ní kí n máa sá jáde ni mo rí bùrà Bọ́lájí. Ẹ̀yìn ń gbé báàgì kan lọ ta. Kódà a ní pa mọ̀lẹ́bí, a ní pa fámìlì àtọ́ ni wọ́n.
Ẹ jọ̀ọ́ madam, ta ni ó ń jẹ́ Mr. Bọ́lájí?
Ajá fún yín. Ọkọ Bọ́lájí tó sọ ìyàbúrò ọkọ mi ni. Àbúrò chief gangan ni.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Sọ́sọ́ ẹran mọ́ẹ̀rán kí nǹkan kan pa ni. Mo ti fún ẹ 1 million tẹ́lẹ̀ ní owó, o tún dé sí, o tún béèrè owó. Tó fẹ́ pa mí ni?
Láàbùrí ẹ̀ dàrú, mo fẹ́ pa ẹ̀ ni. Mo fẹ́ kí n la orí ẹ̀ mọ́kìrì kó kúkú kún sí i. Fẹ́mi lówó jàre, kí ló ṣe ẹ̀? Ṣé mi lèmi fẹ́ pa ẹ̀? Wá, owó tó gbé síbẹ̀ yẹn gọ̀gọ̀ tí mo rí ẹ bẹ́ẹ̀, owó yẹn ṣó wù ẹ̀? Ó fẹ́ kí n pariwo àbí? Kí n pariwo káwọn èèyàn mọ̀ ibi tó wàá ṣàlàyé ibi tó ti rówó. Fẹ́mi lówó jàre, orí ẹ̀ jì ni.
Mo fẹ́ pariwo.
Ẹ mo fẹ́ pariwo.
Ṣé bí wọn náà gba 1 million? Àjọ máa wọ̀ ni.
Èlé ló fún mi?
Gba 1 million ready now.
Ẹ mo fún mi 1 million nínú èlò. Ládùúró tí mo rí yẹn fún mi 1 million. Ọ̀gbẹ́ni fẹ́mi 1 million sí kí n mẹ́rin jọ kí n mẹ́yìn.
1 million.
Fún mi 1 million.
Ṣé o ò rí o gbọ́ gbogbo fàájì tí mo ṣe ń gbòòrò ni? Owó tó wà lẹ́gàn tó 1 million. Èló gan ni gbogbo owó? Èmi ti lọ club, mo ti jáde, mo ti ra aṣọ, mo ti ra bàtà. Èló ló kù? Kò sówó lẹ̀ mọ́.
Ìwọ mọ club lọ àbí? Fẹ́mi lówó, máa ẹ̀ka láòdù ẹ̀ kò ní dá ká láòdù ẹ̀. Ṣé o wo bọ̀tí nìwọ? Wàá lè ṣàlàyé ibi tó ti rówó. Ṣé ká láòdù àbí kí n pe àwọn EFCC sí ẹ? Fẹ́mi lówó jáde, ó dẹ̀ ṣe ní sùúrù.
Ok, ṣe sùúrù. O ò lè rí 1 million, má jà tán ra. Owó tó kù lẹ́gàn ò tó 1 million mọ́.
Ok, ojú náà ló máa ń rojú ṣàánú. Tí mo bá rí 1 million, ṣáà mi 500 kí ni máa lọ.
Àlówó tó kù lẹ́gàn ò tó 1 million mọ́. Èmi ti náwó náà, ṣé màá lọ kó síbi kan máa wò ó ràn ni? Ó ti ń ṣayé látijọ́ ìnà, àwọn náà wò ó náà.
Èló ló ní? Èló ló ní?
Ok, ní sùúrù. Jẹ́ fún 150.
150 lè ṣe àdó san 200.
200 báwo?
Lórí ọkọ ọmọ ọlọ́pàá yẹn.
Rárá, ó dójú ti mọ̀lẹ́bí yìí ni. Ìyẹn kó ti mọ́lẹ̀ mọ́lẹ̀. Ládùúrú nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ lọ́rọ̀ ẹ̀. Àmọ́ èmi ò rò pé Bọ́lájí lè pa adìyẹ débi kó máa pa ẹ̀gbọ́n ẹ̀ o.
Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá sọ wípé òun àti ọ̀daràn làwọn jìjọ rí. Ọ̀daràn yìí dẹ̀ ni wọ́n ti ń wá tipẹ́tipẹ́, àmọ́ ti na pápá bora. Ìgbà wo ni mo yìí bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ wípé kó jọ kó bá mi ràn án lọ́wọ́? Owó okòwò tẹ́gbọ̀n ẹ̀ kọ́kọ́ kó fún ó ti ṣe mọ̀kùmọ̀kù. Mo dẹ̀ báyẹn sọ̀rọ̀, ìyẹn ní ó dáa, kò burú. Ó promise mi pé òun á fún un ní owó. A sọ̀rọ̀ lánàá, wọ́n pọ̀ ẹ̀gbọ́n léèrè. Kí la ṣe fẹ́ ṣe léyìí sí?
Èmi mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Bọ́lájí, èṣù ló yà lọ.
Irú èṣù kéṣù wo nìyẹn? Ah! Èṣù burúkú gbà ló yá lọ. Ah! Ó ga o.
Wọ́n ló ti ṣetán àti jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́ ọmọ, ẹ ṣàánú mi. Mi ò mọ kọ́kọ́ pa ẹ̀, mi ò mọ bí ẹ̀gbọ́n mi ṣe kú, ẹ ṣàánú mi. Ẹ̀gbọ́n mi lẹ́ni táwọn sọ̀rọ̀ yìí lóòótọ́, àwọn lọ́ní kí n wá gbowó. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, Owó tí mo fẹ́ fi ṣe business ni bọ̀ òkú wọn ni mo bá. Èmi dẹ̀ rówó lẹ́yìn tèmi mo dẹ̀ gbé.
Ṣé ₦4 million lọ ní kó wá gbà bẹ́ẹ̀ ni?
4 million kọ́ bọ̀, 200,000 lọ ní kí wọ́n gbà bọ̀. Ìgbà tí mo débẹ̀, òkú wọn ni mo bá, mo dẹ̀ bí 4 million ni mo bá, èmi dẹ̀ gbé.
Wọ́n dẹ̀ gbé. Okay, torí ₦4 million ni wà tó jùkò ṣe pa chief.
Rárá máa, ìgbà tí mo gbówó yẹn, mo gbé lọ sí uncompleted building kan, mo dẹ̀ rí alákòóbá yẹn, ó dẹ̀ sọ pé àjọ máa pín. Mi ò mọ̀ orí tẹ́lẹ̀.
Information tí mo get ni pé torí ₦4 million ni wà tí Ojúkò ṣe pa chief. And you are denying it, you are denying it.
Mi ò mọ̀ ń pa ẹ̀. Ẹ̀jọ̀ tí lọ́nà ẹ̀ ṣàánú mi. Mi ò lè pẹ̀gbọ́n mi. Mo ò dínà ìtòwó yẹn. Èmi mo gbówó bọ́, mi ò mọ bí ẹ̀gbọ́n mi ṣe kú. Mo bọ́ọ̀kù wọn ni mo dẹ̀ gbówó tèmi.
Ó ro ọ̀rọ̀ bí mo ṣe ń rò. Èmi rò pé ọwọ́ àbúrò chief ò mọ̀. Because why tó fi máa sáńgbà torí ẹ̀?
Ọwọ́ ò tiẹ̀ mọ́ rárá because ẹni tí mo rí òun àti ẹ̀pọ̀ yẹn is a big troublemaker.
The guy is a bad criminal. Ṣé wọ́n mọ̀ tẹ́lẹ̀ ni?
Ojú ìgò abókí mi ni. Mo ti arrest ẹ years back, but tí bá ní kí n parí iṣẹ́ ìtàn báyìí, màá kàn gbọ́ pé kí n hands up lórí case yẹn ni. Mo wà sure pé bọ̀bọ́ yẹn ní àwọn bàbá aláyé tó pọ̀ rẹpẹtẹ, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ó yẹ kó máa rot nínú ẹ̀wọ̀n báyìí ni, because the guy is a very terrible trouble adding criminal.
Wow. Okay. I will still do something about that.
Yeah, we'll work it out. Bá a ṣe máa ń ṣe náà ni Ọlọ́run á fún wa ṣe.
I mean, because ah.
What do you care for?
Bàbá dúdú.
Okay, Baba Dudu.
Àǹtí ejò wá. Ṣé màá ní ti bèbí?
Ah, man wo ni ẹ wá?
Ojú ìgò ni mò ń sọ.
Ah, Ojúgò. Wow. Ojúgò tẹ dárúkọ yẹn, èèyàn ńlá ni wọ́n. Èmi náà ti rí pé ojú yìí mi ò rí bíbá ẹ̀ rí. Wow. Ẹni ńlá ló gbúdọ̀ máa jẹṣẹ́ ńlá. Ẹ má worry, wọ́n máa tó dé bíbá yìí. Bíbá yìí ló ti máa ń ṣe fàájì.
Because òun ló sọ pé kí n dúró dòun bí báyìí. Tí wọ́n náà ni mo ṣe ń dúró látẹ̀kọ̀.
Ẹ̀wọ̀, ẹ má worry, wọ́n máa tó dé bíbá.
All right, thank you.
Madam Mosúnmọ́lá Bádéjọ.
Madam Ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ má bínú, ṣé kò ṣe pé ilẹ̀ bá mi sọ̀rọ̀ pé kí n pàdé yín bí ṣá?
Èmi náà ni. Mo kàn disguise ohùn mi because mi fẹ́ kẹ́ mọ̀ pé èmi àti yín la jọ ń sọ̀rọ̀. Mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ and they are very private. Tá a lè sọ ní anyhow place, mo ṣe ní kẹ́ pàdé mi bíbá. Ẹ jọ, kí lẹ mọ̀ pa ikú ọkọ yín, Chief Bádéjọ?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé pé nǹkan tẹ fẹ́ béèrè lọ́wọ́ mi tẹ fi ní kí wá bí? Irú rubbish wo nìyẹn? Irú question orí burúkú wo nìyẹn? Kí ló kọ́ yín pẹ̀lú life mi?
Ó ló lọ, tó bá move, máa fi ìbọn máa fi fọ́ púpọ̀ ẹsẹ̀. Kí ló ṣe é náà? Wá, tá ló ń bá sọ̀rọ̀ bí kò ti múra mi wá bíbá? Ó ti ṣe wádìí ẹ̀ dáadáa kémi gan tó pè wá síbi. On the 9th of June, ó kúrò nílé, sọ pé òun lọ London. Ó wá lọ sí ilé ìtura kan, ó ló ń gbádùn ara ẹ̀. Ó wá padà dé on the 15th of June, 3 days after tí chief kú, ó sọ pé ó ti dé. Ó kúrò Nàìjíríà. In fact, ó ò dé airport, ká má ṣe sọ pé ó fẹ́ wọnú plane. What do you think you are? Tètè máa sọ̀rọ̀ ẹnu ẹ̀sìn torí máa shoot ẹ.
Please, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lower ẹnu bọ́ yẹn. I can explain.
Explain?
Yes.
Because mo kúrò mí dáadáa o. Tó bá mọ̀ mí dáadáa, wà sáré da gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀, wà á dá sílẹ̀ nísinsìnyí.
Ẹ wò, mo mọ̀ yín gan. In fact, mo mọ̀ yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. I can explain. Ṣé ti gbọ́?
Explain now.
Màá ṣàlàyé gbogbo ẹ̀.
Tí wọ́n ti pàyàwó chief báyìí. Oh, mo máa ní láti tètè kúrò lágbègbè yẹn nìyẹn o. Yes, because definitely èèyàn kan ń ṣọ́ ẹ nìyẹn. Ẹ nà ó. Èmi máa get back sí ẹ, èmi máa bó ṣe máa ṣe ẹ findings ti tèmi. Jọ ṣáà kúrò ń bẹ́ẹ̀, mo fọlọ́run bẹ́ẹ̀, please, I'll get back to you. Ah, nígbà tí mo dé police station, ṣé wọn fáwọn ọlọ́pàá ló ti wá gbé òkú ìyàwó chief?
Ah ah. Báwo ló ṣe gbọ́?
Nígbà tí mo débẹ̀, wọlé ọkọ̀ ló wá report. Bó bí mi ṣe ń wo ọ̀rọ̀ yìí, ó dàbí pé ìgbìnrin ọ̀tẹ̀ ni o. Bá ṣe ń pa ẹ̀kan nìkan máa rú jáde. And anyway, ṣé ó sọ anything fún yín ṣáṣẹ́ ti béèrè questions or do down?
Babes, a ti sọ̀rọ̀. Lójijì la kò gbúròó ìbọn, I was scared. By the time tí màá kò wo ẹ̀gbẹ́ báyìí, everything ti go down. Wàá rò bí mi gangan ní target.
Ó lè ṣó pé kò ṣe pé òun fún ara ẹ̀ sí lọ sọ fún èèyàn kan pé fẹ́ pàdé níbì kan.
Mi ò rò bẹ́ẹ̀ because mi ò jẹ́ kó mọ̀ pé èmi ni mò ń bóun sọ̀rọ̀. Àfìgbà tá a débẹ̀ tójú kóra wọn ni mo tó ló tó mọ̀ pé mi àtòun la jọ ń sọ̀rọ̀.
But ìwọ náà máa ní láti wà extra careful. Kí ni next thing báyìí? Kí làwọn ta fẹ́ ṣe next?
Babes, máa take 2 days off. Máa lọ sọ́dọ̀ àwọn family mi, máa lọ check àwọn ọmọ mi. Then I'll just look for a plan, máa strategize because gbogbo kíni ti sú mi. I just need to find something.
Please do.
Thanks a lot. Thanks for the info. I really appreciate it.
Ọlọ́run olójú ẹ̀ wá má jẹ́ jẹ́ bí ọlọ́run ṣàánú wa. Báwo ṣé lóòótọ́ ni àbí irọ́ ni?
Òótọ́ ni àǹtí mi o, ìyàwó chief ti kú o.
Ọlọ́run, tọkọláyé ń kólẹ̀ táyì tí ìfàtọ́ wọ́n tún dẹ́bi mo sún légbodò. Irú kí ló ṣẹlẹ̀ sẹ́bí ìwà yìí báyìí? Ẹ́ ta ló wà ní ọ̀rọ̀ yìí? Ta la mọ̀, ta la ṣẹ̀ báyìí? Ẹ́
Àǹtí mi ò tètè wá rú mi lójú pátápátá. Torí àwọn méjèèjì tó ń sọ pé àwọn náà pa chief, wọ́n ti wà látìmọ́lé.
Ọlọ́run o, Ọlọ́run o, èwo leléyìí báyìí? Ẹ́
Ṣó tán báyìí? No, ṣó tán? À ń sọ ńgbà yẹn ò ní kò rí bẹ́ẹ̀. Torí báyìí pé ìwà ò ṣe é bò mọ́lẹ̀, èéfín ni. Mi fi job mi on the line fún ẹ pé má jẹ́ kí n regret kíní o. Kò tán báyìí sìn. Kí ni ìyàwó chief tó ṣe fún ẹ tó fi pa?
But sir, èmi kò mọ̀ pa ìyàwó Chief Bádéjọ.
Yé inú ẹ̀ sàn. Kí ló sọ jáde lẹ́nu? Wọ́n kọ́ ló pa ẹni tí wọ́n rí ẹ tó nàbọ̀ sí ṣé píṣọ̀ ẹ̀kọ́ yìí. Wọ́n kọ́ lélẹ̀ tó nàbọ̀ sí yàn. Ó nàbọ̀ sí ìyàwó níyà and you shot her. One deny.
Please sir, ṣé ẹ lè ṣe fífọ̀ kan fún mi sir? Máa fẹ́ kí ẹ bá mi pe Inspector Tóbilọ́ba. Ó ní àwọn kankan tí mo fẹ́ bá sọ tó lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ sir.
Just shut up. Sọ fún Sanjay. Sọ pé nǹkan tẹ̀ ṣe mi ò lè ever let go. Ọmọ bí mo sún ṣe jẹ́ sí. You left me empty. Stop saying sorry. Kneel down. Kneel. Ṣé wọn bí mo sún ṣe jẹ́ sí mi?
Yeah, I know.
Ó dẹ̀ pa. Mistake. Ṣé mo ṣe kọ́ ẹ nìyẹn? Mo kọ́ ẹ kó máa miss target. Kill sáyé mi. You killed the woman I love so much. I am sorry too. Ọ̀dọ́ mo pé tó bá ṣe pé wọ̀ náà bá pa bẹ́ẹ̀, mo pé mo láti gbẹ̀san. Àti ìyẹn ní ẹ̀gbọ́n.
Kí ló mọ̀ nípa ikú Chief?
Ọ̀gá sẹ́rí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń béèrè lọ́wọ́ mi, mi ò sáà ní parọ́ mọ́ra mi, mi ò mọ nǹkan kan pa kú chief. Mi ò mọ àwọn tó mọ̀ pa kú chief lẹ ti pa yẹn. Ẹ kàn ń fìyà jẹ mí ni. Ṣùgbọ́n tí mi bá ní parọ́ fún yín, ìkọ̀kan tí mo mọ̀ ń pa ẹ̀.
Ògbólógbò àti wàláwé ọ̀rọ̀ ni ẹ jẹ́ ẹjọ́ yé yín. Ọlọ́run ní bàjẹ́ lẹ́nu yín tí yóò ní bàjẹ́ nísìn.
Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ wọn, ẹ má jẹ́ òun fura tèmi dání rárá rárá rárá. Ṣé ẹ mọ̀ pé mi ni ẹ̀gbọ́n ìfẹ́ràn jù nù mọ̀lẹ́bí wa? Èmi ni mo dẹ̀ súnmọ́ jù. So bẹ́ẹ̀ ṣe ṣe clean job. Ẹ ṣe.
Bàbá, iṣẹ́ máa fẹ́ le díẹ̀.
Ó bẹ̀rẹ̀ iṣẹ́ kí ni lè ṣe lè tó tọmọkùnrin ọlọ́pàá tẹ́ ní yọ lẹ́nu tẹ́ padà nù tó le ṣé gbọ́n mi níbọn jọ wọ́n mo gbéṣẹ́ fún oje sẹ́yìn máa le díẹ̀.
Kí ni reason tó ṣe fẹ́ ká pẹ́ ẹ̀gbọ́n ẹ̀?
Mo dìdí yé tiwọn ni wọn sẹ̀mẹ́sẹ̀ tó pọ̀, ṣùgbọ́n tá a bá dọ̀rùn tọ́lọ́ba alájọjú kó àjọmọ̀ yẹn jú ẹ̀.
Àrẹ̀mú, no, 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 má kí mi. Kí ló fa gulegule ẹ tó le tó yìí lórí ọ̀rọ̀ lẹ́yìn? Kí ló lè mọ́ ẹ lára báyìí? Ẹ ká tó wí ká tó fọ̀, ìwọ náà ló máa pariwo. Kí ni ìṣòro ẹ? Ẹ ṣé mi ò fún ẹ lówó ni? Mo sáà ń fún ẹ lówó. Àbí mi ò fún ẹ? Kí ló dé títí ẹ le tó báyìí? À ṣàlàyé ara ẹ o. Jẹ́ kí gulegule yìí jẹ́ kó ó ti tó o. Jẹ́ kó dúró báyìí.
Ẹ má mọ̀ sìrègùn mọ́. Lẹ́yìn bá nírègùn lórí èèyàn, àwa náà nírègùn lórí yín. Sífù sífù tí wọ́n ń pè é sẹ́yìn mú sífù wa látọ̀run ni. Ṣé bá tá à ń gbélé ni wọ́n rò pé o ẹ ta lè fi joyè ní ọ̀dọ̀ yá ti dákọ́ nítorí pé lówó lọ́wọ́. Tẹ́tẹ̀ mi ò bá gbélé sẹ́lẹ̀ fẹ̀yìn joyè ni.
Oyè tí mo wá jẹ, ìwọ ló náwó àbí?
Ṣé táwọn ò bá gbélé sẹ́lẹ̀ fẹ̀yìn joyè?
Owó tí mò ń fún ẹ pàápàá, kí ló fi ń ṣe? Kí ló fi ń ṣe?
Ẹ rẹ̀ mọ́ bínú tí tọrọ owó jẹ́ sọ owó tí mo gbà ojú owó mẹ́ta lọ.
Yes,
Aláwọ̀kọ́ tí mo kọ́ gba fóònù ni mo fi rà.
400,000. Ṣé 400,000 náà ta?
Iye tí wọ́n gbà lọ́wọ́ tèmi ni wọ́n sì lọ́ra kọ́mpútà village wọ́n mú wálé ni.
Àpàní ẹ.
Ẹ mọ́ bínú.
O mọ, in fact, ṣé o mọ̀ pé ní 1.2 tí mo fẹ́ lórí ọ̀rọ̀ lẹ́yìn dúró, ṣé èmi fúnra mi, ṣé mi ò lẹ́tọ̀ọ́ sórí ilẹ̀ yẹn? Kì í ṣe ilẹ̀ bíi tèmi ni.
Ṣé wàá lò? Ọ̀dà ẹyọ plọ̀tì kan ti yín bẹ̀ játa yòókù.
Plọ́ọ̀tì kan lórí gbogbo adúrú lẹ́yìn.
Ẹyọ méjì.
Èmi Àrẹ̀mú. Dúró, ṣé fóònù ló lè fi méjì àti kẹta tó kù, fóònù náà ló fi rà?
Inú ẹgbẹ́ méjì ni mo wà báyìí, PFC àti AFP. Ẹ̀yin náà rí WASBA. Ẹ jọ, ṣé tí Pasuma bá ń kọrin tó ń kì mí, ṣé kí wọ́n á béèrè pé òkè o, àbúrò ta ló ń jó, kí wọ́n á káwọ́ ọ̀rọ̀ báyìí? Kò sí ìṣe inú ẹlẹ́ẹ̀kejì ìgbà tí wọ́n ń tà ṣe kí ni Pasuma fans club, mo lọ bẹ̀, mo donate ₦100,000, mo sì dárúkọ yín. Wọ́n pè mí ní àbúrò tí Bádéjọ Folúòde land. Èmi ò débẹ̀, èmi ò máa náwó. Orúkọ yín lèmi tún ṣe. Mo wà nú PFC, mo wà nú AFP. Ṣé Pasuma lè máa kì mí kí wọ́n á débẹ̀ kí wọ́n á káwọ́ ọ̀rọ̀ báyìí? Kó dá.
Dúnadúnà òun ló dífá fún yín pé mo wá ń fún ẹ láwọn owó yẹn. Tí a bá tún fẹ́ sọ̀rọ̀ lẹ̀ yìí, ìwọ lẹ́nu ẹ tí máa mú jù, ìwọ ni wàá lè jẹ́ gulegule lórí ọ̀rọ̀ lẹ̀ yìí. Tó yẹ kó tún lè sọ̀rọ̀ mọ́.
Láàrin kò yẹ, ṣùgbọ́n láàrin èmi àti yín, ẹbí lè mọ̀mọ́ sí ẹ sọ yìí tẹ́ fẹ́ fẹ́ mi kí n gbójú bẹ̀ kí n máa ṣe búlọ̀kì wọn. Ìyẹn ní ẹja jọ yanjú.
Oh, okay, that's good.
Ẹ sì wọ́n sì règùn mọ́, ìrègùn ò dáa.
Oh, good, good. Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Yes.
Àrẹ̀mú, Àrẹ̀mú, Àrẹ̀mú.
Bàbá. Olóyè.
Ẹ̀mí ló mọ̀ pé títí tó máa fi wọ ilẹ̀ Ọlọ́run sùn tí n bá rí ẹ lórí ilẹ̀ yẹn, gbàdúgbàdú àgbo àgbàdo lọ́wọ́ èmi àti ẹ.
Mẹ́ta.
Èmi mo bẹ sọ bẹ́ẹ̀. Tí ọtí. Èmi mo bẹ sọ wá náà ṣe bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n ọmọ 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 lásán ìkejì ajá yìí.
Ẹ̀yin ẹ mọ̀ wùlẹ̀ sẹ́yìn mọ́ orí lẹ̀ ẹ máa dó sí. Àwọn Alímì yọpá yọpá. Ẹ mọ̀ pé mo ní nọ́mbà wọn. Ó ní sísì.
Ibi yìí nọ̀sẹ̀ díẹ̀ o.
Mọ́ bínú, ibi awíládé Ọlọ́run ló ní ilẹ̀ o, ṣùgbọ́n àwọn èèyàn àwa là ń kọ́lé sórí ẹ̀ lórí gbogbo wa yẹn tó yẹ mọ́ bí àwọn afọ́fadà mi lónìí.
Ó ga o.
Gbogbo bí àwa náà la ní o wéré yìí. Ìjọba kọ́ ló kọ́ tí wọ́n kọ́, èmi mo ní kí wọ́n kọ́.
Ẹ̀yin lẹ kọ́ eléyìí.
Torí sinap ₦500 tí ó fún bàbá mọ́gàjì, mo ti ní kó dáṣẹ́ dúró. Wèrè ń wèrè ni. Ibi ó bá wù ọ́ ni ó sọ o.
Actually, èmi like ibi báyìí.
Ibi.
Wàláì, ó wà okay, very very okay.
Onírègùn lẹ́ni tó ní bí bọ́dà mi, ọ̀rọ̀ sì wà lórí ẹ̀. Ó ṣe mú bí ó bọ́ gbangba.
Ibi ni mo fẹ́, ẹ̀ẹ́dẹ̀jọ yanjú anything tó bá wà láàárín ẹ̀yin méjèèjì.
Kò sí nǹkan tí wọ́n ṣe náà, mo fún ọ.
Thank you.
Bí mi ò bá tiẹ̀ fẹ́ fún ọ, èmi tẹ́ pé brọ́dà mi mo jọ, mo fún ọ tán yẹ́nyẹ́.
Ah, ó ṣe bẹ́ẹ̀.
Ìwánu brọ́dà mi mo mú àwọn náà rí kan àtàpá báyìí.
Bíi kéde.
Gbàgbé lórí ẹ, igbó lẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ah, in fact, má pe ẹni tó máa wà in charge.
Ẹ pè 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 tí wọ́n bá wá ṣe òkúta nìkan fi ṣe foundation rẹ o.
Tẹ́lẹ̀ nǹkan.
Ewé làwọn abílẹ̀ ajá mọ́ ah ẹ̀gbá ló dé yìí á làwọn ilé ah ní tí mo kà wọ́n jáde. Pẹ́ ní máa pẹ́ tó ń pè. Ẹ káàbọ̀ sà.
Wà ta ni? Àrẹ̀mú. Àrẹ̀mú. Ṣé mi ò sọ fún ẹ wípé kó o má dùn ilẹ̀ yìí mọ́?
Ṣé yóò kọ tèmi kò nu ọmọlẹ́bí wa ni? Ẹ ṣe ni mọ́tò rí lẹ̀ mọ́.
Pẹ̀lú owó tó ti gbà lọ́mì.
Sísì wọlé wọlé sínú mọ́tò ìjọba lọ.
Lọ síbo, o lọ sẹ́nìwẹ̀ẹ́. Èní ni má.
Kò lọ ẹni ṣé ẹ mọ̀ rí ni, ṣé ẹ mọ̀ rí ni? Ẹ ṣe ni mo wọlé lọ sísì.
Èní. Ok. Èní ni máa sọ fún mi mo ṣe ẹ. Ẹ̀yin boys, ẹ bọ́ síbí. Ẹ dí pẹ̀lú ẹ. Ṣé ẹni agbára tó wọ̀ yìí? Kẹ́ ẹ pò mọ́ yẹpẹ̀. Èmi ni mo fẹ́ sọ bẹ́ẹ̀. Mo ní kẹ́ bọ́ síbí kẹ́ lù ú.
Kí wọ́n lù mí bọ́ wá ṣe abẹ́rẹ́ nǹkan tí mo ṣe kó tó di pé wọ́n máa lù mí.
Ooo, láwọn tẹ́mi kó wa.
Ẹ wò bàbá olóyè, ẹ filẹ̀ o, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Èkó fè ronú ẹ̀ ló pọ̀ o, Ìbàdàn fẹ́ jèkó lọ o, Ìbàdàn bá fẹ́ jèkó lọ, Ìbàdàn wà tóbi aráàlú àbí. Wo ọlọ́àbà tiẹ̀ jẹ́ ni, wo gbogbo ọmọ ọ̀tá Lagos State pátápátá, Mushin ní yunifásitì wọn o.
Èèyàn ẹni ìwọ dẹ̀ lè rán àṣẹ ká má ṣe, ìwọ ló mọ ọkọ tó ṣe fún wa, ṣùgbọ́n àwa ò lè pa bẹ́ẹ̀ yẹn.
Yóò ní tẹ́rí.
Ok. O ṣáà ní o fẹ́ gba ìwé ilẹ̀ tiẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ó yẹ ẹ.
Ok. Ó dẹ̀ lówó lọ́wọ́.
Díẹ̀ ńtọ́ lọ́hùn.
Ìwọ kẹ̀, ìwọ olówó, èèyàn tí wàá dẹ̀ ni wọ.
Ẹ̀bẹ̀ ni
Ok.
ẹni tó léèyàn ló lówó.
Gbogbo wa lè dolówó láti rẹ̀ ká wà ń fa kíá.
Ó dà gbogbo wa
O ṣáà ní ẹ̀gbọ́n yẹn kò níyàwó lé.
kò níyàwó ńlé, ṣùgbọ́n bímọ méjì, àwọn ọmọ ẹ̀ ò sí ń lu US ni wọ́n wà. Ìyàwó tí wọ́n ti kú tipẹ́, ṣùgbọ́n tí ń plan àti níyàwó mi o.
Àti ríyàwó fún.
Àmọ́ tẹ́ ẹ rí.
Ìyàwó tá a máa fún yẹn ló máa bá wọn mú ìwé ilẹ̀ jáde. Ó dẹ̀ ló máa gbà ní owó ẹ̀ta jọ máa pín yẹn náà jáde.
Ìyàwó tẹ́ máa ẹ fún ìyàwó.
Ṣorí bẹ́ẹ̀ tó ń wò yìí, sísí mi ni. Èmi la máa ránṣẹ́ gbọ́n ẹ̀, á fún níyàwó. Tá a bá fún un níyàwó tán, òun á bu gbogbo dán ẹ̀ fún wa.
Kò tí ń dà pọ̀, ó ní sísí rẹ ni.
Sísí mi ni.
Òun ló sì fẹ́ fún bọ̀dá mi. Ah, bọ̀dá mi ti wọṣẹ́, ayé bọ̀dá mi padà bàjẹ́. Nǹkan tó bá rí àtàpàrà ganan mọ́ wà tó tún wá dúdú ẹ̀ ǹlẹ̀ ẹ kú àti ṣé kán mú kan wá sí
Ẹ̀rọ.
Ká irọ́ irọ́, má yẹ kó yí o. Tó bá ti lọ yó bẹ́ẹ̀ yẹn, mi ni wàá kó bá.
i. Ok, ó yé mi. Mo ṣàdéhùn fún yín kí n tó kùn bí ń ra fóònù fún yín tuntun Infinix. Infinix.
Kò kí n lóru fóònù yẹn.
Kí ló dé?
iPhone 7 lè fún bèbí mi tó máa láìkí ẹ̀. Kò wọ́n o, ó ti wálẹ̀ gan, 370 ni. Má dà lówó lówó, àlàmú ẹ̀ lè ṣe nìyẹn.
Mo ti gbọ́.
So all said and done, wàá fún wa ní owó tá a fi máa bẹ̀rẹ̀ iṣẹ́ gangan.
Ṣé ń bì?
A máa ní ìdòwò.
ATM wà mí, ṣùgbọ́n ọkùnrin ni mò ń wo bó ṣe ẹ̀ ṣe lejú yìí. Ojú rẹ̀, ojú ẹ̀ le o. Ẹni ó dẹjú orí nǹkan gbà, ojú ẹ̀ le o. Ọkùnrin ojú ẹ̀ le o.
Ìwọ náà tẹ̀jú ẹ̀ tẹ̀jú ẹ̀.
Ìgbà tójú tiẹ̀ ti wá lè ṣé kèmí kúkú tẹ̀lé yín?
Ibi ATM ẹ̀yin ààrẹ ti dàgbà jù.
Ok, babe, ẹ dúró dè mí bí èmi àti àlọ́ àlọ́ gbóhùn wa.
Ìwọ jókòó ẹ̀. Àjànàkú ò jẹun jẹ́jẹ́. Bí erin bá mú mi àmọ́ gbọ́ jìgún gbì jìgún wo tí n bá dúró bí báyìí níbi ATM àti báyìí tó dúró mẹ́ẹ̀lì kan o ti mọ pásọ̀dù mi. Ìka ló mọ́ wò.
Oh, trust ààrẹ lè ṣì.
Bí agbára ọba tiẹ̀ ká ta àwọn bí n fa gbólẹ̀ ń lọ gbowó wa. Ìwọ. Ẹni àríyá ń béèrè.
Ìkọ̀kan tí mo mọ̀ ń pa ẹ nìyẹn.
Lẹ́yìn yẹn, mi ò mọ anything pa ẹ̀ mọ́. Mi ò mọ anything pa ẹ̀ o.
Ṣé wàá mú lẹ́nu tó sọ fún wa?
Ọ̀gá, mo mọ ọbẹ̀ dáadáa, mo mọ ọbẹ̀. Kápẹ́ yẹn lẹ ti béèrè lọ́wọ́ mi láti jọjọ́ ẹ̀ má ti ṣàlàyé fún un.
A máa débẹ̀.
Ẹ ló sì sí. Ẹ ló sì sí sọ. Fọ́ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ bí ó ń lẹ́rẹ́ báyìí. Ọ̀rọ̀ ẹ yé mi. Mo fẹ́ ó yé mi. Ẹ pa fóònù, pa tó fẹ́ fẹ́ pa. Ṣùgbọ́n sọ́sà pé mo ní bátìrì àti fóònù tí mo lò, owó mi mo sì fi ra kírẹ́dìtì sórí ẹ̀. Ẹ ló sì sí. Kò sí wàhálà. Àti fún onílẹ̀ tẹ̀lé sọ ti dọ́kọ̀. Olú ẹ̀ sì jìyà lórí ilẹ̀ yìí o. Ìyá wa ìdígan lébi ẹnu ọ̀gán yẹn ẹjọ́ ẹbọ lẹ́yìn tí ń bọ̀ tẹ́ ìṣẹ́jú léra léra wọn. Ẹ ọ̀rọ̀ sọ, ó da kí ló tẹ̀ súnlé. Torí mo délé láago kan àbọ̀ àná, wọ́n lò súnlé. Mo sì ráwọn aṣọ tí mo kó lé ní èrí fífọ̀. Àbẹ tí ní boyfriend. Kí wá ló dé? Tí bá pe àǹtí mi ní tó wá pé òun sọ̀rọ̀ àwọn kan.
Ẹ pè wọ́n.
Kí n pè wọ́n. Tí bá wèsì kírẹ́dìtì mi tí mo fi pè wọ́n yóò lé o. So lè ṣépè sí pé mọ́tò Dangote tó kó sìmẹ́ntì àti fúláwà kó lu ẹ̀ gbì kó mọ́ pa ọ tán, ṣùgbọ́n kó gba orí, kó gba apá àtẹsẹ̀ lọ́wọ́ rẹ̀. Ta ni o? Ta ni?
Good afternoon.
Ẹ̀yin ṣe mùsùlùmí gidi. Tí a bá kọ́lẹ̀kùn gbọ̀n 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 gbọ̀n, tí a bá ní yẹ́s, ẹni ṣe ká wọlé.
Okay, ẹ má bínú. Ṣé ẹ̀yin ni Mr. Aremu?
Èmi ni.
Thank you very much. You are under arrest.
Fún kíni?
Lórí ikú Chief Bádéjọ.
Olóyè. Ẹ jẹ́ bá rẹ tó pa ni. Mo ti mú ẹni ó pa wọ́n tipẹ́tipẹ́. Olóore mi ni. Mo ti ṣàdéhùn pé ìjọ́kíjọ́ tí bá mẹ́ni ó pa wọ́n, èmi náà kọ́ wá kúkú lẹ́nu bẹ́ẹ̀ jẹ́ jájọ́ lọ́bẹ̀ kájọ́ lọ mú o.
Ẹ wo bíbá yìí. Kò ń ṣe ṣeré ṣeré o, ẹ jẹ́ má ṣe wọ́n wọ́n. Constable, take him outside.
Ẹ farabalẹ̀ ní sùúrù. Bàbá tí Ẹ ní sùúrù náà.
Let's go, let's go.
Take him outside.
Yes. Let's go. Ọmọkùnrin sọ ọmọkùnrin báyìí.
Yeah, stand up.
Ṣé ẹ bí wọn ti declare me wanted?
Stand up.
Kò sí problem, ṣé orí ẹ̀gbọ́n nǹkan máa ṣe statement ni wọ́n máa padà sílé sí ṣùgbọ́n take care.
Stand up. Stand up.
Ìwọ ni.
Let's go.
Oyè mi. Ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o.
Let's go. Let's go. Move. Let's go. Move.
Inspector Àánú, sórí Ọlọ́run fẹ́ràn ẹ̀ gan. Orúkọ ẹlẹ́rú ẹ̀. Congratulations. Inspector Àánú, sórí pé àánú Olúwa pọ̀ lórí ẹ̀. But next time, advice mo ní fún ẹ ni pé tí orúkọ ẹ bá ṣẹlẹ̀, kó report so that a lè mọ nǹkan tá a máa ṣe lórí ẹ̀. Bó ṣe sọ̀rọ̀ pé o ń bẹ̀rù pé o fẹ́ kán punish or something, nǹkan tó wá go through at the end of the day, tó bá yẹ kó lọ́n fẹ́ràn ẹ̀ àbí o smart fún ẹ,